Salamu alaikum. Ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí. Ẹ̀yin èèyàn, internet fẹ́ blow. Internet ó fẹ́ blow. Ṣé báyìí náà gbọ́ bó ṣe ń lọ? Kudos, Madam Yinka TNT, kudos. Ṣé bẹ́ẹ̀ gbọ́ bó ṣe ń lọ? Èmi mo ṣe àjòkó jẹ́jẹ́ ní èèyàn kan wá ní On Point by Two o. Wá gbọ́ báwo obìnrin ṣe ń fọ́ o. Wá gbọ́ báwo èèyàn àwọn obìnrin ṣe ń sọ̀rọ̀ lórí YouTube o. Ṣé ó yẹ bẹ́ẹ̀? Ṣé ó dá bẹ́ẹ̀ as a Muslim? Ṣé ó yẹ kí ṣé mo support irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kí n dá sí i. Ah, mo ní tò program Madam Yinka TNT ni. Tí in the past a ti sọwọ́ two things tó jẹ́ pé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ like bó a ṣe sọ, but mo ní eléyìí màá dá sí i. Èmi On Point by Two, èmi ṣe hypocrite, èmi ò dá sí i. Àmọ́ mo máa ń sọ kinní kan, gbogbo ibi tí wọ́n bá ti gbé ṣẹ̀, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, because torí pé kí ni gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Tí wọ́n bá sọ pé ayé, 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 àwọn wo láyé? Bó bá ṣe àwa tá a wà nínú ẹ̀ láyé. Oníkálukú ayé ò dá, ayé ò dá, àwọn wo ló dá bó bá ṣẹ̀yìn? Àwa náà láyé, àwa náà là dá, àwa náà là hypocrite, àwa là á ṣe nǹkan là á sọ pé à ṣe. Ẹ jẹ́ kí n sọ fún yín fún àǹfààní àwọn tó pè mí, because ẹ fi bóyá màá wá antagonize the program náà. No, mi ò antagonize program yẹn. Ṣó yé yín? In fact, tẹ́ bá mọ nǹkan tí wọ́n gbé kúrò lára àwọn obìnrin míì, nǹkan tí wọ́n gbé kúrò lára àwọn obìnrin míì pẹ̀lú program yẹn, eléyìí kì í ṣe hypocrite ni. Mò ń sọ bó ṣe rí lọ́kàn mi. Tẹ́ bá mọ nǹkan tí wọ́n gbé kúrò lára àwọn obìnrin míì, because tẹ́ bá wá jókòó, ó wá kán, ó wá parapọ̀, ó wá farapẹ́ gbogbo nǹkan tá à ń sọ ní orí àlééfà yìí pẹ̀lú ọkùnrin, obìnrin, ọkùnrin, obìnrin. Àìpẹ́ yìí mo ṣe program kan, mo ní opó ayé. Àwọn oníwo ní opó ayé? Àwọn opó ayé ni àwọn tí wọ́n lọ́kọ, wọ́n níyàwó, tí wọn ò rí gbádùn, wọn ò rí gbádùn ọkọ. So ó wá farapẹ́. So ṣé àfìgbà tí àwọn obìnrin kan bá jẹ́ kí wọ́n pa wọn kí wọ́n tó nẹsẹ̀ síta, àbí kí ọkùnrin kan jẹ́ kí wọ́n pa nǹkan tó ń sọ pé òun fẹ́ ìyàwó mi? Rárá, òun làwọn obìnrin yẹn fi ń voice out. Ṣé àwọn kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn obìnrin wọn parọ́, wọ́n mọ̀ cover up, wọ́n mọ̀ cover up. So gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹ̀yin ọkùnrin, ẹ ti rí ibi tó ń lọ, because gbogbo wa là ń suffer kínní. Gbogbo obìnrin tó wà nílé ọkọ, as far as èmi ò lè sọ pé Nàìjíríà, all over, gbogbo obìnrin tó wà nílé ọkọ ló ń suffer depression. Kò síyàn tí wọ́n bí léèrè tí ò ní rí sọ, nítorí àwọn ọkùnrin kan ti gbàgbọ́ pọ́n ti nígbàgbọ́ pé tí ẹ bá ti fẹ́yàwó, ó ti tán náà nìyẹn, that is the end. Ẹ̀yin ẹ sọ wípé ẹ lè gbélé bẹ́ẹ̀, máa expect pé obìnrin yẹn nìyáálé kó mọ gbélé. Àwọn kan tiẹ̀ wà, wọ́n mọ̀ ṣe sociable, wọ́n máa ṣe sociable pẹ̀lú ìyàwó wọn. Nígbà tó bá gbàrà tó bá ti fẹ́ ìyàwó yẹn tán, ìyàwó yóò tún bá wọn jáde mọ́. Wọ́n á ní ọkùnrin nìkan ló ń jáde, ìyàwó yìí jáde. Ìgbà wo ni mọ́kù ò ní kú? Ẹ̀yin kọ́ lẹ̀ sọ fáwọn obìnrin yẹn kán mọ́ jáde. Nígbà tó oyún bá dé, òun gan ló mọ̀ sọ fún ẹ pé, "My dear, mi ní lè lọ." Tọ́mọ bá bẹ̀rẹ̀ sí ní wọ̀, òun náà ló máa sọ wípé òun ò ní lè lọ mọ́, fi ẹ́ kalẹ̀ lẹ̀. Bẹ́yìn kan ẹ̀ fún obìnrin yẹn ní depression. Kò kí ń ṣe àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn lè sharp, wọ́n rí opportunity àti sọ̀rọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò bá kú pẹ̀lú secret yẹn. Ṣòye yín? Ara ó tu àwọn ẹlòmíì. Àwọn míì báyìí wọ́n ṣe open confession ni, ara tù wọ́n. Mo wo program yẹn nígbà tí wọ́n sáré pè mí pé kí n wo. In fact, èmi náà mo appreciate Madam Yinka TNT fún adúrú program yẹn. Mo mọ̀ pé wọ́n máa gbá wọn létí. Kò easy láti ṣe program yẹn o. Wọ́n máa gbá wọn létí. Àwọn èèyàn mọ̀ rí bí ẹni pé ṣíṣe ni wọ́n encourage káwọn obìnrin máa ṣe ṣìnà. Rárá, fún èèyàn tó bá ní larger brain, larger brain, wọn ò encourage anybody kó ṣe ṣìnà, wọn ò encourage obìnrin kó ṣe ṣìnà. Àmọ́ kọ̀rọ̀ ayé yájú kọ̀rọ̀ ọ̀run lọ. With that program, èmi kàn rí i pé wọ́n fi ń bá àwọn ọkùnrin sọ̀rọ̀ ni pé ẹ take care ilé yín, ẹ take care ilé yín. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, everywhere ni o, everywhere ni. Ẹ̀yin kan fẹ́ kí n fẹ́nu sí on this side. Ẹ mọ̀ sì sọ wípé ẹ báwo báwo bá rárá. Tá a bá sọ pé báwo, a kàn fẹ́ cover irọ́ ni. Ẹ jẹ́ ká open ẹ̀, ká là á mọ́lẹ̀. Ní north, ó ń ṣẹlẹ̀ dáadáa. Then àwọn míì, àwọn náà ń jáde, àwọn tó ń yàn nínú wọn náà ń yàn nínú wọn, that is it. Then àwọn tí ò kí ń sábà tí wọn ò rálẹ̀ yàn, Tí wọ́n sì ti wá sí ní ẹ̀ wá fún wọn ní depression. Ẹ mọ̀ kan tí wọ́n ń pè ní bòrí, wọ́n bá yí sí bòrí. Anytime tí wọ́n bá ti wà depressed, wọ́n máa ń yí sí bòrí ni. And bòrí yẹn, ká sọ pé second class madness ni. Ọmọ kékeré ni wọ́n ń gbé ìyàwó ilé púpọ̀ púpọ̀. When they are pressed, when they are tired, wọ́n máa bínú, wọ́n máa bínú, wọn ò rí ìfẹ́ mọ́ látọ̀dọ̀ ọkọ. Ẹ dẹ̀ expect wọn kí wọ́n jókòó. Táwọn Yorùbá sì dà, táwọn Yorùbá sì dà. Ṣé bí àwọn Yorùbá ẹ̀ ń jáde, ẹ̀ ń ṣe business, àwọn ò tiẹ̀ wá rí níbi kankan lọ. Wọ́n wà industrious, but tí wọ́n bá ti fẹ́ ọkọ wọn yẹn, wọ́n máa tì wọ́n mọ́lé, wọn ò dẹ̀ ní nífẹ̀ẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n nífẹ̀ẹ́ wọn, wọ́n máa máa ṣe wàhálà. Fún àpẹẹrẹ, wọ́n máa ṣe wàhálà. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo fídíò mi, ìbẹ̀rẹ̀bẹ̀rẹ̀ fídíò mi, mo ti share pump kan rí. Pump yẹn difficult láti press. Obìnrin yìí táyà, ó press pump yẹn, ó press pump yẹn, ó press, press, press. Ṣé rí depression, frustration, anger, ó dẹ̀ gbé ọmọ dání. Kíní yẹn kàn yìí sí bòrí fún ni. Omi tó ṣe wàhálà pọn yẹn, ó padà wá dànù. Tó wá ń kígbe, tó kígbe. Tó bá dẹ̀ ti dé stage yẹn, anything wọ́n máa ṣe, àwọn mìíràn wọ́n wà so aggressive, àwọn mìíràn máa fẹnu wọn lọ́lẹ̀ bí ẹni pé wọ́n gbé kíní tá à ń pè ní wárápá yẹn. Wọ́n kíní ni depression náà là ń pè é. They are already affected, and kíní yẹn tí wọ́n bá ti wá gbé ṣóyè yín, tí ẹlòmíì inú wọn náà tó bá ti sight ẹ̀, anger yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìkejì náà máa mú bí a kind of wọ́n solidate àbí solicitate fún everybody. Ẹ dákun, ẹ má bínú fún English yẹn wọ, ó wọ apá nìyí ni, because English yẹn bó ṣe ń sọ yẹn, ó kà mí lára. Wọ́n solicit fún each other, wọ́n sympathize, let me say like that, wọ́n sympathize for one another. Tó bá ti rí báyìí, wọ́n máa gbé gbogbo everywhere máa dàrú. Then fún àpẹẹrẹ, because ṣé kíni borí tèmi ó fi support nǹkan tí àwọn obìnrin, tí obìnrin yẹn ṣe lánàá àbí níjọ́ òun náà kan ṣe program yẹn, tí màá fi support pé anger ó ń cause depression. Depression ni wọ́n fi ń gbé bòrí tí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé máa ń gbé nílẹ̀ Haúsá yìí. Ìjọ kan a lọ sí tafsir, ó jẹ́ tafsir ìtàn àwọn Haúsá. Wọ́n wá máa ń ṣe nǹkan níbi tafsir yìí, wọ́n wá ṣe, wọ́n ṣe, wọ́n ṣe. Ó wá di time kan, wọ́n wá fẹ́ ṣe fún obìnrin yìí, wọn ò wá ríbi ṣe fún, bó ṣe gbé kinní yẹn nìyẹn. So ó anger ló ń trigger depression, and kinní yẹn ó máa ń yí sí mental disorder, ó máa ń yí sí mental disorder. But having said all this, torí àwọn ọmọ tó ń bọ̀ ní ẹ̀yìn, torí àwọn kan wọ́n máa misuse the program yẹn pé ẹ avenue fún wọn láti yàn àlè. Rárá, it is not the solution. Ọkùnrin tó ń bá ẹ fà á nínú ilé, èèyàn tó bá ẹ fà á nínú ilé, ọkùnrin ni. Èèyàn tó fẹ́ yàn lálẹ́, ọkùnrin ni. Àwọn náà gun ẹ̀ ṣó, wọ́n gun ẹ̀ ṣó, wọ́n gun ẹ̀ ṣó. So ẹ need láti wá ọ̀nà tẹ́ fi máa kill depression, kí depression tó kill yín. It is kò kí n ṣe pé wọ́n ṣe program yẹn fún ẹ̀yin kan láti sọ wípé máa yàn lè ká. Rárá, fàkànmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn kan ò lọ depression gan, wọ́n ń yàn lè. Eléyìí ṣe avenue, ẹ mọ́ misguide program yẹn. Nǹkan tí wọ́n ti àti sọ ni pé ẹ̀yin ọkọ lé tẹ́ ẹ ti pàyàwó yín tì, specifically, ẹ mọ́ bínú o, ẹ̀yin Kwara, ẹ̀yin Kwara, yes, ẹ̀yin Kwara, tẹ́ bá ti fẹ́ yàwó, ìyálé ó ti dáràn lọ́wọ́ yín. Ìyálé ti dáràn lọ́wọ́ yín. Ẹ mọ̀ sọ wípé kíyàwó kó soyún ná ọdún ìjọ wo ni ìyàwó yẹn, ìyálé wa fẹ́ dúró dà? Ẹ mọ̀ pé ó máa ń dùn obìnrin. Nǹkan tí wọ́n ní kẹ́yìn ọkùnrin mójútó nìyẹn. Ẹ̀yin ọkùnrin, wọ́n ní kẹ́ ẹ mójútó yìí kíní yẹn ni. Wọn ò sọ wípé kí ẹ̀yin obìnrin kẹ́ ẹ misuse ẹ̀, kẹ́ ẹ lọ mọ́ fi ṣe kíni, kẹ́ ẹ lọ mọ́ fi yàn àlè. Àlè náà, ọkùnrin ni, ọkọ lé ọkùnrin ni. Ìwà kankan náà ló wà wọ́n ní gbogbo ọwọ́ ọkùnrin. Ìwà kankan náà, when they are tired, wọ́n tún wẹ́lòmíì. Tó bá ti wá wẹ́lòmíì yẹn, ìwọ tó wá fẹ́ wà depressed, wà wá padà wá ṣe times three depression. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ gbà lọ́wọ́ ọkọ lé, ẹ wá padà wá gbà ní ọwọ́ àlè. So ẹ wá ọ̀nà míì láti kill depression yìí. Ẹ̀yin ọkọ òní program yẹn bá wí. Kò kí ń ṣe pé ṣíṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé káwọn obìnrin kán mọ̀ yàn àlè. Wọn ò ní káwọn obìnrin mọ̀ yàn àlè, wọn ò sọ wíbẹ̀. Wọ́n sọ fún ẹ̀yin obìnrin, ọkùnrin ni pé ẹ fún àwọn obìnrin ní ìdùnnú, ẹ fún àwọn obìnrin ní ìdùnnú. Àwọn ìyá mi tí wọ́n ti dàgbà gan, they are not even making sense. Wọ́n á ní ẹ àwọn go through ẹ̀, àwọn go through ẹ̀. Àwọn ọmọ sí ò lè gba gbogbo rán dandan yẹn. Àwọn ọmọ sí wọn ò lè gba gbogbo rán dandan yẹn. Sóyè yín, ẹ take care.
Tí n bá sọ pé Kwara, bíi pé mo wà use mọ́ ọ̀pọ̀lọpọ̀ Kwara, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá náà ló máa ń ṣe bẹ́ẹ̀. Kí ìyàwó lé ìyàwó tuntun kó fún yín toyún náà, ẹ wàá pa ìyàwó tó wà ń bẹ̀, ẹ wàá pàtì. Ṣé bọ́lọ̀ ṣe ní kẹ́ ẹ ṣe nìyẹn? Bọ́lọ̀ ṣe ní kẹ́ ẹ ṣe kọ́ yẹn. So ẹ̀yin náà ti ń rí bó ṣe ń lọ, ẹ ti rí bó ṣe ń lọ. Ọkùnrin ni yín, ọkùnrin náà làwọn tó fẹ́ gba ìyàwó yín ta. Ọkùnrin náà làwọn tó fẹ́ gba ìyàwó yín ta. Àìsí jẹ́ bẹ́ẹ̀ sẹ́rí, ọmọ àlè ó pọ̀ ńlé ni. So this is On Point by Two, using my words for others. Bye for now. Kí n tó lọ, ṣé ẹ rí bòrí yẹn? Ibi tẹ́ ẹ ti mọ̀ pé depression ni bòrí yẹn, bàbá ńlá depression. Wọn ò rógò gògùn rẹ o. Ó lè disgrace aláàfáà. Aláàfáà wà ó ka gbogbo Quran verse, wọ́n ó fi gbogbo tùràrí, kò kí ń lọ. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé depression nìyẹn. So, and they are not calculating it like that. If tó bá wà, tí wọ́n bá manage depression wọn, possibility wà pé kò ní mọ̀ sí bòrí yẹn mọ́. Wọ́n á ní àlejò.